Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mi tí mo ti dáríjì ẹ̀ over and over, over and over, over and over, títí tó fi tì mí, tí mo fi wọ̀n ẹ́ ládàbí the last time. Ṣó ti yẹ? Mi ò lè ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú ẹ láyé. Mi ò lè bẹ́ sọ̀rọ̀ mọ́ láyé. Kódà mi ò lè pàdé ẹ níta kí n bò ẹ́ lọ́wọ́, kí n má bàa pín nínú nǹkan tó wà lára ẹ̀. Ṣé bó rí pé Dọ̀kásì ó lọ sí Ìdúmọ̀tà lọ fara kó àṣà? Sórí gbogbo àwọn tó lọ Ìdúmọ̀tà yẹn, ìwọ máa wò gbẹ̀yìn wọn. Mi ò ní sọ̀rọ̀ jù pàṣọ, torí òòṣà tó ń rán tó ń wá gold àti reverse transfer yín àti fake transfer yẹn, òòṣà tí ò ń gbẹ́bẹ̀ ni, òòṣà tí ò ń gbẹ́bẹ̀ ni. Ó dẹ̀ ti lọ get ara involve. Ṣebí lẹ́yìn ìgbà case Ìdúmọ̀tà ní kí lórúkọ bọ̀bọ́ yẹn ṣe, Starboy ni, tó wá sọ fún abóhùn ṣe dó Anna nínú mọ́tò. Wọ́n bọ̀bọ́ yẹn ṣe dúró sẹ́sàbọ̀dù lọ́rùn, bọ̀bọ́ yìí ò bẹ̀rù ẹ́sàbọ̀dù. Wo bí bọ̀bọ́ yẹn ṣe faṣọ yẹ ẹ́sàbọ̀dù ya. Ẹ máa gbọ́ ẹ o.
Okay.
Yeah, Ọlámídé Sulaimon ló ń sọ. Ó yẹ kẹ́
Kí ló dé tá ẹ kí ló dé tá Àríkẹ́ ṣe? Kí ló dé tá Àríkẹ́ ní òkè orí kò bẹ́ẹ̀ jàǹpátá, kò bẹ́ẹ̀ pọ́n tiẹ̀ lójú? Sọjí ṣe wọ́ọ̀sì ju ẹ lọ. Ṣé mo bá Sọjí pọ́n? Ṣé mo bá Sọjí jàǹpátá? Ṣé mo ṣe online dá padà fún Sọjí? Ṣáyé Sọjí ò bàjẹ́ tọmọtọmọ ẹ̀ lẹ́nìí. Dúró sórí ọwọ́ ara ẹ̀, dúró sórí ọwọ́ ara ẹ̀. Ń gbọ́.
Ó yẹ kẹ́ ti dáhùn mi mọ̀ náà. Mo fẹ́ bá mọ́ mi sọ̀rọ̀ ní ó dẹ̀ wà very
Kán bọ́ kán dóhùn tiẹ̀ mọ̀. Ta ni wọ́n tán fẹ́ dóhùn ẹ̀ mọ̀? Ta ni ẹ kò fẹ́ bá ta ni sọ̀rọ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, tó bá rẹ́ anybody tó involve nínú case Ìdúmọ̀tà, má sùn mọ́ wọn, má ràn wọ́n lọ́wọ́ o. Tètè sàsálà o. Àmọ́wọ̀ tó bá mọ̀ pé orí burúkú ṣìkù tó fẹ́ ṣe láyé, o lè lọ súnmọ́ wọn, kò kàn mí. Òótọ́ rẹ̀ mọ̀ pé mi ò ní parọ́ fún yín, torí ó dáa kí wọ́n máa sòótọ́. Mi ní parọ́ fún yín. Mo gbọ́.
Very very important. Nítorí mi ṣe pé nọ́mbà wọn.
Ẹ send voice note.
Sulaimon, ìwọ tó ń ṣiṣẹ́ fún Dorcas, ìwọ ń ṣiṣẹ́ fún Dorcas, ó mọ̀ pé tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, torí pé inú mi dà, tí n bá ní kó wá sọ́dọ̀ mi, ó mọ̀ pé Dorcas lè pa ẹ́ dànù, kí Dorcas fòkú ẹ kó ọ̀tá mi lọ́rùn. Dorcas lè tàn ẹ́ kó wá record. O ò níṣẹ́ lọ́wọ́ náà, ó desperate, monetization ló fi ń jẹun. So anybody tó bá súnmọ́, kò sẹ́ni tó lè fi ṣe material. O yàtọ̀ sí bọ̀bọ̀ àfọ̀bọ̀ Germany yẹn náà, orí kí n fún bọ̀bọ̀ yẹn l'audience. O ò mọ̀gbà tí Ṣégeyà ń ṣe ṣóò fún mi ni, orí kí n dá Ṣégeyà lóhùn. Mi ò dá Ṣégeyà lóhùn. Bọ̀bọ̀ àfọ̀bọ̀ Germany yẹn, ó lọ bá ìyọba ńlá, orí kí n fún l'audience. Tójú tìyẹ́ làparò mi fi ń ríran. O lè má mọ̀ Sulaimon látijọ́ tó ti tì mí tí mo ti pe àdàbí fún ẹ, mo dẹ̀ ń gbé ní wọn bọ̀. Ẹ̀dá tó bá ràn ẹ́ lọ́wọ́ máa pàdé àgbákò ni. Sórí wọn bá kọ́ìnsì tán fún ẹ, kò jẹ́ kó mọ boundary. Kò kí ń ṣe gbogbo ejò la máa ń jẹ. Àwọn ejò kan wà lẹ́yìn tó ti kú tán, tó bá sun wọ́n, tó sè wọ́n, tó bọ́, tó jẹ́, tẹ́gungun ẹ bá há ẹ lẹ́nu, you pay a dearly price. So kò kí ń ṣe gbogbo ejò lèèyàn ń jẹ. Ròdíròdí Germany sórí lẹ́nìí. Sulaimon, mo ń gbé àdàbí bọ̀ wá fún ẹ online. Sórí tọ́nline yẹn, mo fẹ́ kó ẹ sí yọ́yọ́ gidi gan.
Mo fẹ́ kó ẹ sí yọ́yọ́. Ṣé o mọ̀ nǹkan tí màá ṣe next àdàbí fún ẹ ní online? Àwọn kan bẹ̀bẹ̀ fún ẹ, àwọn kan ní kó má bẹ̀bẹ̀ fún ẹ. Sórí àwọn tó bẹ̀bẹ̀ fún ẹ tó wá bí betray wọn. Okay. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè V, ẹ bá mi pè V online. Mi ní lè gbé aago yìí, mi ní lè gbé aago yìí. Fẹ́ ṣe nǹkan kankan. Ìwọ náà jẹ́ ń play nǹkan tí mò ń play tán, jẹ́ ń play ẹ̀ tán.
Sí WhatsApp.
Ok, kí n send voice note sí WhatsApp yìí. Ok, màá send voice note náà sàn. Alright, ẹ ṣé.
Okay, sir.
Alright.
Sórí bí Àríkẹ́ ṣe bá ẹ sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, sórí bí Àríkẹ́ ṣe bá ẹ sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, àbórí pé ó bá ẹ sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀, orí káríkẹ́ rúdù sí ẹ. Sórí iṣẹ́ táríkẹ́ rọra ṣe ń títí ẹ, ó fẹ́ bá mi sọ̀rọ̀ àbí? Mo kàn ní kí n fẹjọ́ Sulaimon sùn yín ni, torí ìjọ tí n bá máa gbá return leg fún ìwọ, tó o bá ti ṣàánú ẹ̀, má fún lówó o. Tó bá ti ṣàánú ẹ̀, tó bá fún lówó, máa bá pín nínú èpè àtẹ̀gùn tó ti fún. Sulaimon, òkú ojú lọ́nà àdàbí Promax tí mò ń gbé bọ̀ wá fún ẹ, wàá sunkún kíkorò. Ire o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ra aṣọ, tẹ́ ń bá mi ra ilẹ̀, ojú ò ní tì yín láyé láyé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń dáwọ́ ilẹ̀, ọ̀run á bá mi pèsè fún yín o. Ní gbogbo ìgbà tẹ́ bá rìn lórí ilẹ̀ ọ̀gẹ́rẹ́, ilẹ̀ á máa dọ́wọ̀ fún yín o. Ẹ̀rí tajé ṣe o. Agbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi ra ilẹ̀, kọ́dún yìí tó parí, ẹ kọ́lé ayọ̀ o sínú California Paradise City. Ẹ ṣé, mo dúpẹ́ o, lọ́kùnrin lóbìnrin. Mo ní kí wá fẹjọ́ Sulaimon sùn yín ní o, torí pé tí n bá máa gbárí tó ń lẹ̀ gidi fún ẹ ṣé o, dàbọ̀.